Àṣírí mà ti tú, ẹ̀yin tèmi. Ẹ Tọ́ba Ajíbóyè aka Ajẹgunjẹran, ẹ̀yin tèmi, ó mà ní agbára. Sọ ẹni tó súnmọ́ yàn pẹ́kípẹ́kí ló máa ń ṣèyàn. Ayé ilé ó ní agbára. Lẹ́ni tí Tọ́ba Ìjayà ń fún lówó, tó ń fún lóúnjẹ, tó ń daṣọ sí lọ́rùn. Ẹ̀yin tèmi, àwọn èèyàn máa burú o. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní tì kẹ́ẹ̀dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín. Torí máa gbọ́n ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́ nínú fídíò yìí tí kìíní yóò dẹ̀ yé yín dáadáa. Ẹ̀yin tèmi, ó ní agbára o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé kudos fún àwọn ọlọ́pàá Èkó fún ipa takuntakun tó ń sà láti make sure páwọn rí di ọ̀rọ̀ yìí, láti make sure páwọn rí di ọ̀fìn tó tó rẹ̀. Ẹ̀yin tèmi, ó máa ní agbára. Ikú Tọ́ba Ìjayà, ó jẹ́ nǹkan tó bà gbogbo èèyàn nú jẹ́. Despite ìpójọ́ mo onímọ́tò, ìyẹn NURTW secretary wọn ni. Ṣùgbọ́n Tọ́ba Ìjayà ló máa jẹ́ onímọ́tò àkọ́kọ́ tó máa ní foundations tiẹ̀, tó máa fún àwọn èèyàn lóúnjẹ, tó máa tọ́jú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó ṣe ń ṣàánú onílé ló ń ṣàánú àlejò. Ó ṣe ń ṣàánú ọmọdé ló ń ṣàánú àgbàlagbà. Wọ́n ní kò sí anybody tó lè bá ẹkún dọ̀dọ̀ Tọ́ba Ìjayà tí ó dẹ̀ bá ẹkún padà. Ẹ̀rín ló ń tọ̀ wọ́n gbà padà lọ sílé. Ó farabalẹ̀ láti lọ study story yẹn ni pé ta gangan ni Tọ́ba Ìjayà. Kí ni ìdí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń gbára dálẹ̀ nígbà tó ń gbọ́ pé Tọ́ba Ìjayà kú? Kí ni ìdí tán fi assassinate ẹ̀? Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán, ó ní agbára. Ẹ̀ mọ́ worry, gbogbo ẹ̀ náà lágbèyẹ̀wò nínú fídíò yìí tá a dẹ̀ gbọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin sáà má gbàgbé kẹ́ ẹ máa bá mi share fídíò yẹn, ẹ máa bá mi share rẹ̀ dáadáa, ojú òní tì kẹ́ ẹ̀ dẹ̀ farabalẹ̀ wọlé parí kó lè bá yé yín ni o, nítorí ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí tá a gbéyẹ̀wò. Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ pé àkọ́kọ́ lélẹ̀ tẹ́yìn come across channel wa, Kingola Ent Media TV, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi subscribe sí YouTube channel yìí. Ọ̀fẹ́ ni, ọwọ́ tẹ̀lé fi ń ṣe bẹ́ẹ̀ ni fi gbọmọ yín sí láéláé. Báwo gan nìbọn ṣe wọlé sí Tọ́ba Ìjayà lára? Torí Tọ́ba Ìjayà tẹ́mi ń gbọ́ nípa rẹ̀ tí mo farabalẹ̀ study, wọ́n jákòó yé mi pé ẹran rírọ̀ náà kọ́ ni Tọ́ba Ìjayà o. Léè ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́kọ́ deny rẹ̀ pé kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, Tọ́ba Ìjayà nìbọn wọlé sí lára. Báwo náà ṣe ṣe? Ó ti di ajẹgunjẹran nítorí kò ń ṣègbà kọ́kọ́ lélẹ́yìí tó gun máa dojúkọ Tọ́ba Ìjayà tó dẹ̀ máa ń borí wọn. Báwo lélẹ́yìí ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Àwọn òwò náà rán, àwọn òwò ló assassinate ẹ̀? Mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbèyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin tèmi, àṣírí ńlá túnú fídíò yìí. Ìyẹn sáà máa bá mi share rẹ̀ dáadọ́, ojú òní tì í. Àwọn ológun yóò ní dẹni àgbégbé. Ẹni búrìbùrì bá wọn jíjó yà. Àǹfààní ẹ̀yin tẹ́ bá ti miss out story yẹn, ẹ jẹ́ kí n sáré summarize ẹ̀ fún kó lè bá yé yín. Níjọ́ Sunday on 13th of July 2026 tá a wà iná lọ assassinate Tọ́ba Ìjayà. Nígbà tó ń lọ sílé ẹ̀, kété tó kúrò níbi tó ti lọ pọ́ táyà rẹ̀ tán. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ju Tọ́ba Ìjayà lọ hospital, wọ́n jù sọ́tún, wọ́n jù sósì. Ṣùgbọ́n ìgbà tó máa di on 14th of July 2026 tá a wà, ilé tó jẹ́ ọjọ́ Monday, ó ní Tọ́ba Ìjayà give up. Ariwo tọ́, everybody bẹ̀rẹ̀ sí ní gbàgbé ẹni gbàgbọ́ tí pé so possible Tọ́ba Ìjayà bò ó. Ajẹgunjẹran, ta ló yìn, ta ló pa, ta ló assassinate ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè different questions. Eléyìí tó jẹ́ pé kété tí incident yẹn ṣẹlẹ̀ làwọn ọlọ́pàá ti bọ́ sẹ́nu sẹ́nà, ti bẹ̀rẹ̀ sí ní investigate gbogbo bí kinní yẹn ṣe lọ. Ṣùgbọ́n kí ló mú káwọn èèyàn máa gbà bí ẹni gbàgbọ́ ọtí pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí gangan ló dé? Pé Tọ́ba Ìjayà tán mọ̀, ìyẹn ajẹgunjẹran ń gẹ́gẹ́ òkì sẹ́ran rírọ̀ fúnra lára rẹ̀. Àìmọyemọye ogun ló ti dojúkọ Tọ́ba Ìjayà. Sáà sọ pé secretary NURTW ní nǹkan kan lára. Most especially tá a bá sọ̀rọ̀ nípa pọ́n dojú ìbọn kọ̀ọ̀yàn, ẹ̀yin tèmi, ó máa ń sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kàyéfì. Báwo ló ṣe possible kí Tọ́ba Ìjayà ó mọ̀ níbi tó ń fara pamọ́ sí? Ìdí nìyẹn tí mo fi ń bẹ̀ kẹ́ ẹ bá mi share fídíò yìí dáadáa o. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní tì. Èèyàn kan àbí méjì ó lè bá a lẹ́nu níbẹ̀. Ta làwọn tó ń gbára lé? Ta làwọn tó ń fẹ̀yìntì? Kí ni assurance pé wọn ní padà fọ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ ọ́ ní sùn? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, nítorí ẹni tó ṣe Tọ́ba Ìjayà, àwọn tó close mọ́ ni o. Kódà àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí. Nígbà tí mo bá yànnàná fídíò yẹn lọ, ẹ̀yin náà understand, but mi fẹ́ interfere nítorí pé kí ni, àwọn ọlọ́pàá ti wà lórí case yìí already. Iye ilé ọmọ èèyàn burú. Tó jẹ́ o, ẹ̀yin tèmi, ẹni tó bá ń finú tán yàn this time around, ah, ó ti kú tán. Ní sáà má fọ̀rọ̀ gùn, nígbà tó dìjẹta, òun náà lọ sí Tọ́ba Ìjayà. Kódà kẹ́yìn ojú orí ahun lọ́jọ́ yẹn yóò sunkún. Ẹ̀yin tèmi, ẹ wá wo báwọn èèyàn ṣe ń gbára dálẹ̀. Àfi bí ẹni pọ̀rọ̀ ìjọ òru ní mọ́tò lọ. Ẹ̀yin tèmi, ó máa ní agbára nítorí kídẹ̀ ni. Ẹ̀rẹ́ni tá à ń pè ní Tọ́ba Ìjayà yìí, ó ní foundation, ó ní charity foundations tó ti ń help ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó fún àwọn aláìní lóúnjẹ. Àwọn ọmọ kéékèèké ńkọ́, àwọn tó ń tọ́jú pọ̀ níbẹ̀. Ká tó mọ̀ wá sọ ara wọn, ó dá sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́pọ̀lọpọ̀. Kódà Tọ́ba Ìjayà fẹ́ẹ̀ jó onímọ́tò àkọ́kọ́ tó máa nírú record tó dáa tó tó báyẹn. Ẹ mọ̀ worry, àjọ lọ gbọ́rọ̀ lẹ́nu onímọ́tò tó súnmọ́ Tọ́ba Ìjayà pẹ́kípẹ́kí. Eléyìí ló jẹ́ kíkú Tọ́ba Ìjayà ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Uncontrollable tears. Ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè ni pé sàn ní carry out autopsy ni? Ó yẹ kán sọ autopsy lórí òkú yìí. Àwọn ọlọ́pàá ò sì nǹkan kan lórí ẹ̀ ní? Ṣé wọn ní ṣèwádìí ta ló pa Tọ́ba Ìjayà? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lágbèyẹ̀wò nínú fídíò yìí tí ó dẹ̀ yé yín dáadáa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti ń tú, ọ̀pọ̀lọpọ̀ ojú àṣebi náà dẹ̀ ti ń fi hàn. Lélẹ̀ táwa dẹ̀ nígbàgbọ́ pé gbogbo àwọn tó ṣiṣẹ́ ẹ̀ bá ta, àṣírí wọn ò ní bò. Despite pé wọ́n lè máa celebrate báyìí, wọ́n lè máa wò pé ah, àwọn rẹ́yìn ẹ̀, àwọn kọ́ńkà ẹ̀. Nítorí ajẹgunjẹran táwọn gangan mọ̀, wọ́n mọ̀ pé kò ń ṣèyàn lásán. Wọ́n lè máa celebrate báyìí, inú wọn lè máa dùn. Wípé àwọn rẹ́yìn èèyàn ẹlẹ́ran ara bíi tàwọn, wípé àwọn sọ ìkorò sínú ìdílé ẹnìkan. Kò wá sí inú ìdílé ẹnìyẹn nìkan lẹ sọ kò bànújẹ́ sí o. Inú ìdílé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ true man yìí. Àìmọyemọye àwọn èèyàn tán jáde tán sọ pé nípasẹ̀ man yìí gangan lèmi gan dé èèyàn, èmi gan gbé nǹkan kan ṣe nínú ayé. Orí support tí Tọ́ba Ìjayà fún mi ni. Ẹ̀yin náà wá wá dúró èèyàn tẹ sọ̀kò ìbànújẹ́ sínú ilé ẹ̀. Ilé gangan ló mú dín concern yẹn wá dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé sáwọn ọlọ́pàá ò ní sí investigation ni. Máa yóò yẹ kó kú lásán, yẹ kán carry out autopsy, but máa ṣàlàyé fún nínú fídíò yìí nítorí according to bí case yẹn ṣe lọ, autopsy tó máa carry out lórí irú àwọn case báyìí, ó máa ń wà light, nítorí pé ó yàtọ̀ sí pé èèyàn jẹ poison, bóyá poison èèyàn, ẹ ti mọ irú àwọn nǹkan báyẹn. Tó light autopsy wà, deep autopsy wà, ẹ ti understand irú nǹkan báyẹn. Bóyá èèyàn bá mu poison mọ́, tí èèyàn bá jẹ nǹkan jẹ́ pé èèyàn lọ yí mẹ́jẹ̀, ó lọ yí mẹ́ran ara. Autopsy tó máa carry out fún yẹn, ó yàtọ̀ sí pé wọ́n shoot èèyàn, wọ́n yìnbọn fún yàn. And láìpẹ́ tí bàbá mi kọ́ lọ lóòtú bọ́ sórí ètò wọn, according to ọ̀rọ̀ tó bá wa sọ, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun lórí incident yìí. Kódà àwọn ìsinmi lórí ẹ̀, wọ́n dẹ̀ promise pé àwọn ò ní sinmi títí táwọn ó fi ba àwọn tó ṣiṣẹ́ láabi. Kò wá ń ṣèyẹn nìkan, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí.
Rí nínú show yẹn. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss ẹ̀, ẹ jájọ sáré lọ wò briefly. Mú padà bọ̀ láti parí analysis yẹn, because a sì ń padà bọ̀ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn tó close mọ́ Tọ́ba. Kí làwọn nǹkan tó bá wa sọ wọn ká tó lọ síbẹ̀ yẹn? Kí ni bàbá mi kọ́ ló lóòtú sọ lórí ètò wọn? Ẹ jájọ kọ́kọ́ gbọ́ báyìí.
Kéèyàn súnmọ́ èèyàn kò sọ wípé kéèyàn ó jẹ́ èèyàn tèèyàn. Tọ́ba Àjàyà tí wọ́n pa lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n á máa pè ní ajégunjẹran. Ọ̀kan pàtàkì ni nínú onímọ́tò. Ó lókìkí nínú àwọn NURTW. Òun ní secretary sáwọn Sego Nation. Lálẹ́ ẹjọ́ tí wọ́n pa, ẹ mọ̀ gbọ́ o, ìní mo fi ní kọ́ dá tiẹ̀ mọ̀. Ta ni fọganáísà tí ń fọ mọ́tò tí Tọ́ba Àjàyà fún 4,000? Ọlọ́kẹ́ ọyọjú nùkọ́ ah tó ẹ̀sà tẹ́ẹ̀sà, ó sì kọ́ bàpò, ó sì fún 4,000. Lẹ́yìn ìgbà tó fún 4,000 tán, ẹni yẹn mọ̀ọ́mọ̀ wọnú ọkọ̀. Ah, ọ̀gá, mo ní kí yín náà ni. Dáàtì ẹ mọ̀ láàárọ̀ yìí o. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, ó wá ṣe first note pé lágbájá ti ń bọ̀ o, ẹ wà láti o. Nígbà tọ́lọ́run ó mú first note yẹn wá lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì. Kò ju bí ìṣẹ́jú 15 rẹ̀ lọ sógùn ìṣẹ́jú ní gbọ́ ariwo pé wọ́n ti pa Tọ́ba o. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ó mú, ó ti rí pé òun ṣe mistake. Ọ̀tọ̀ lẹ́ni tó ń send kinní yẹn sí, ó tún wá rí send ẹ̀ sáwọn tí wọ́n fẹ́ send ẹ̀ sí gan, àwọn tí wọ́n pa ọkùnrin ìjayà yẹn. Nígbà tó send ẹ̀ sí wọn.
You going back home for the game?
Ìbọn lu ẹni yẹn. Ẹni yẹn wá ní à àwọn wo ló láàrin 10-15 minutes pé ẹ stand by, ẹ stand by. Àwọn wo ló ní wọ́n stand by? Ẹni yẹn ló lọ fún àwọn ọlọ́pàá ní information pé ẹnìkan send nǹkan báyìí sí mi o. Nígbà wọn ò wò nọ́mbà, ó di nọ́mbà fọ́gá ẹ̀ tí ń fọ mọ́tò tí Tọ́ba Àjàyà fún 4,000 lálẹ́ ẹjọ́ náà. Mi ò ní sadínà gbó òkú ìwádìí àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ wọn máa bá wádìí wọn lọ. Ibi wọn bá wà dé àṣọ à bẹ́ẹ̀ yẹn bá jorí ahun, òun tọ̀ ń sunkún tó bá rí i ńgbà wọn ń sin Tọ́ba. Àtọ́mẹ́kẹ́ àtàgbà, mi ò tí ì rírú ẹ̀ rí o. Kó mọ́tò kú kí gbogbo àwọn èèyàn mọ́ gbára dálẹ̀ bẹ́ẹ̀. Bí èrò ṣe pọ̀ tó, àtìyá arúgbó àti bàbá àgbàlagbà àti gbogbo ẹ̀, gbogbo wọn ń sunkún ni wọ́n ń gbára dálẹ̀. Tọ́ba Àjàyà, Ọlọ́run foríjì, Ọlọ́run gbàgbọ́ ẹ̀. Ó lè ní jàgbà kọ́mọ́sojú ẹ̀ fèrè. Ẹnìkan máa lọ rajà lẹ́kọ̀ọ́, ọwọ́ ló ní mọ́tò tí máa gbé e lọ. Kìí sọ ní mọ́tò nù gáràjì o. Ẹni yẹn ní bíi mọ́tò ládùúgbò ẹ, ọmọ pe ẹni yẹn, fóònù nọ́mbà wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ẹnu tiẹ̀ náà kì í papò, bí wọ́n bá gbé láti Ìbàdàn kí wọ́n tó dẹ́kọ̀ọ́, ẹjọ́ ni wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ wá rí nǹkan ọjà tá à ń rà 6,000 ló sì fò fẹ̀rẹ̀ ló di 15,000. Ọlọ́run ṣàṣàánú wa. Onímọ́tò tó mú lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Onímọ́tò náà rí tiẹ̀ o. Tẹ́ bá gbé wọn lọ, gbé wọn bọ̀, wọ́n fún lówó. Ńgbò dé àárín méjì inú igbó ló ní kankan taná nù mọ́tò yìí. Ọba sí bọ́nẹ́ẹ̀tì. Ẹ dákun, ẹ̀yin màdámù, ẹ máa bá ń wo ibi kíní bátìrì mọ́tò, bátìrì mọ́tò tí nǹkan kan bá sá nọ́mbẹ̀ kẹ́ ẹ wí fún mi, ẹ dákun. Ẹ bá ń pa bọ́nẹ̀tì dé, ẹ pa bọ́nẹ̀tì dé. Ó ti fẹ́ ṣiṣẹ́ kutukutukutukutu. Ó yọsẹ̀ fún mọ́tò, ó fa arábìnrin sínú igbó. Kàkà kí arábìnrin ó sì fi í lẹ̀. 7 million ti ń bẹ́nu mọ́tò tó gbénu ọkọ̀. Ó sì fi arábìnrin alárábìnrin lẹ̀. Àṣọ tó ti set àwọn èèyàn. Níbi tí a ti ń pé olè, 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 olè. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Àwọn kan jáde nínú igbó. Báà méjì bí wọ́n ṣe ṣe bí ẹni pé wọ́n bá lé olè nu, wọ́n bá gbé obìnrin gidi gan, ó di wọ̀ nínú igbó. Ọba tún di sẹ́ fóònù. Àwọn agbọ́mọgbọ́mọ ni o, àti gbéyàwó yín o. Bẹ́ẹ̀ bá ṣe 50 million, a ní gbé e lẹ̀ o. Ó náà ní breadwinner nù ilé wa. Ẹgbẹ́ agbẹ́kẹ̀lé náà nù. Bá a láìdé ẹ lọ́ọ́ bá ń ta nǹkan báyìí tá gbẹ́ bá ń tà wó. Ẹ má mà jẹ́ wọn pa mí. Àsìkò tó bá fẹ́ báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ ni wọ́n máa lọ létí nínà ìgbà ìgbà yé oró oró oró. Ariwo òkìkí tọkàn ni pé àwọn Fúlàní ajínigbé wọ́n ti gbé ẹni ẹlẹ́ni bí ó ti lọ rajà. Kò tiẹ̀ kí àfún dráìfà bóyá wọ́n rí dráìfà gbé àbí wọn ò rí gbé. Láì mọ̀ wípé ará bíi náà ni a jọ fọwọ́sowọ́pọ̀. Wọ́n ti kọ́kọ́ gba 15 million kan red handed. Ẹ̀yìn tí ẹ kọ́kọ́ ti wà nú ọkọ̀. Wọ́n sá talẹ́jọ tọ̀nà jọ. Wọ́n tún san 32 million. Ẹ fi 32 million kún 15 million. Ibi wọ́n ti fẹ́ pín owó, wọn ò dá fóònù ẹ̀ padà. Ọwọ́ yọjú nínú gbọ́. Aráàbí yẹn ó gbé 15 million. Ó pàdé wọn bí tí wọ́n ti ní wọ́n pàdé. 32 million só ti pé ẹ̀jẹ̀ á da gbogbo ẹ̀ papọ̀. Ká dà á lẹ̀ ká tún sà. Owó òkúkú fàjà àwa mẹ́ta náà ni. Obìnrin yẹn wá wojú ọkùnrin yẹn wá mírí. Kọ̀mọ̀ sí èèyàn mọ́ o. Ṣùgbọ́n nígbà tó ń Sá lọ tó gbówó lọ yẹn. Ṣé ẹ mọ̀ pé inú mọ́tò tiẹ̀ lówó wà? Nígbà tí ègbówó padà dé, àwọn ará bí ń tára rẹ̀ ti gbẹ nínú àti àjọ ṣe ẹ à ń jíyàn gbé, ó ti ń bọ́ọ̀lù màdáàmù. Sáré pé à irú kí lélẹ̀, irú rẹ̀ ikọ́ yẹ kí gbọ́mọgbọ́mọ ó gbé. Lọ́bàdà àtàtùkọ̀ èmi lè wọkọ̀ àjáwọ̀ ọlọ́ntẹ̀yọ̀ rò ọlọ́mọdé ọba ntẹ̀yọ̀ rò tẹ́lẹ̀ jẹ́ ni. Ìyáfà yẹn wá ní ẹsẹ̀ pẹ̀lẹ́ o. Lóòótọ́ obìnrin yìí ọ̀mọ́lé òun. Orí fóònù ní ti máa pè òun. Ṣùgbọ́n ó lè tíráàkì òun o. Ẹ jẹ́ káwọn ìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ó dénú èwo ni ó ní kíni kíni hùn. Ohun tí wọ́n fẹ́ ṣeun ọ̀rọ̀ yẹn jáde lẹ́yìn ẹ̀ oró òun gbowó tiẹ̀ ó fẹsẹ̀ fẹ́ pẹ̀lú wípé wọ́n pín owó tán nítorí pé ẹni yìí sì ń gbádùn alájà yẹn, wọ́n sì tún di alájà mọ́lẹ̀, wọ́n tún ń pòsì àwọn fámìlì alájà. Ẹ fún wa ní ọ̀kadà o. Ìkan ń sọ̀rọ̀ bí àwọn ará òkè ọya, tí ìwọ kò bá gbé ọ̀kadà ránṣẹ́ sí wa lẹ́ni, a ó pa ìyàwó rẹ̀. Ẹ dákun, irú ọ̀kadà wo lẹ fẹ́ kí ìwọ lọ ra bàjáàdì wá fáwọn èèyàn wa? Bàjáàdì tá a máa gùn. Bàjáàdì irú èwo? Èyí tó ní 5 gears la fẹ́ o. Òun ló lè rìn nínú desert dáadáa, òní 5 gears. Wàá dẹ̀ra pálí sìgá 10. Ibi tí ara ti ń fún àwọn aráalé ni pé àwọn aráàbí ìwé ebèrè ọtí. Àwọn táwọn bá fẹ́ mú yàn, wàá ra ìgò ọtí onígun mẹ́rin 10. Àwọn aráàbí ìwé máa béèrè ọtí. Wàá ra ráìsì àpò 2, òróró garawa 2, ọṣẹ ìwẹ̀ lọ́pọ̀lọpọ̀. Tí ìwọ kò bá gbé ránṣẹ́ lẹ́ni sọ́la, ìyàwó tiẹ̀ ti kú o. Ó tún ṣẹ́jú síyàwó, ó ní kọ́ wọn pariwo oró oró oró. Bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ti mú alájà mọ́lẹ̀, wọ́n ti ń tó ń béèrè. Ẹni tí a bá ti sọ fún pé kó ṣe náà ní í ṣe. Alájà, ẹ bá ń gbégbèsè, wọ́n ti fẹ́ pa mí. Oró oró oró, ìbọn wọ́n gbé sí létí. Alájà wo ò ní pa ọ́, ìwọ ló ṣèyá ọmọ rẹ lógun Ọlọ́run. Bàjáàdì wọ́n lọ gbà wọ́n bàjáàdì 2. Àpò rẹ́sì 2. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ mílíìkì, ọtí, páálí sìgá lọ́pọ̀lọpọ̀. Wọ́n kó di wọ̀. Ẹ̀sìn kí ìsáìbó ní a máa kó bọ̀. Ikú ń dẹ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú. Àṣẹ gbogbo ìgbà tí wọ́n ń pọ̀ sún ọkọ̀ àlájà yẹn, aráabí yẹn ti kẹ́rù, ó ti kú ò, ó ti sá kúrò ní ẹ̀. Nínú àwọn méjì yẹn, èyí tí ń tó ń de àlájà yẹn wá sọ fún pé wọ́n ní kí n pa ọ́, ṣùgbọ́n ẹ̀mí mi ò pa ọ́. Ṣó lè búra fóun pé
Try Vicks VapoRub.
Wọ́n búra pé owó ọ̀dá nìkan kan mọ àtọ́nímọ́tò náà tó wá gbowó àwọn ọmọ ìjọ tó nǹkan kan pàdé ẹ̀rí náà nù. Wọ́n ṣàtúgbà nǹkan wọn wá dálẹ̀. Àwọn ọlọ́pàá pẹ̀lú iṣẹ́ ìyanu wọn, ọ̀tọ̀ lágbára tiwọn, ìmọ̀ ìjìnlẹ̀ DSS ọ̀tọ̀ ní agbára tiwọn. Àwọn DSS tí àwọn bá wọnú olè, wọ́n ó tú jáde ńbẹ̀. Àwọn ní agbára méjì, wọ́n lágbára bíi sọ́jà, wọ́n sì tún lágbára bíi ọlọ́pàá. Àwọn ọlọ́pàá onímọ̀ ìjìnlẹ̀ wà, wọ́n tún pé kinní kan ní native intelligence, irú tàwọn Sunday Igboho, ìmọ̀ àyà nǹkan àmọ̀ ìbílẹ̀, wọ́n wá pa gbogbo ẹ̀ pọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nígbà tí wọ́n tírèsì dírẹ́fà burúkú yìí, Ṣàngó Ọ̀tà ni wọ́n ti mú un. Kò sí ní tọ́lọ́pàá ò lè ṣe tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Bọ́lọ́pàá bá sọ fún ọ pé case wà ńbẹ̀, case wà ńbẹ̀ nìyẹn. Tí wọ́n bá sọ pé case ò sí ńbẹ̀, case ò sí ńbẹ̀.
It's alright. Ẹ rí pé ilé ìgbà ẹnu tán, ó ní agbára. Kí ni tẹ́yìn rò sí gbogbo scenario yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ojú òní tí ń tẹ́ bá rò, gbogbo tẹ́yìn bá rò, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Títọ́ba Ìjayà nìkan gangan la fẹ́ ló ń bẹ̀, ṣùgbọ́n mo rí pé information lẹ́ẹ̀kejì tán pàṣẹ sí wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ láti wà very very careful. Most especially tó bá fẹ́ charter mọ́tò, make sure pé ẹni tó mọ̀ dáadáa òun ló charter. Ayé ti lágbára báyìí kọjá kékeré. And ẹni tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́kànlé, òun gangan ló ń ṣe wọ́n jù. That video credit goes to bàbá mi Kọ́lá Olóòtú, àwọn náà ṣe show yẹn lórí ètò wọn. So information sọ fún wa ni pé ìgbà tí Tọ́ba Ìjayà tó ń lọ sílé, ó dúró, ó pọ́ táyà rẹ̀ lọ́dọ̀ vulcanizer kan. Vulcanizer tó pọ́ táyà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, tẹ́ ẹ bá note ẹ̀ dáadáa, kì í ṣàkọ́kọ́ first time tó máa pọ́ táyà lọ́dọ̀ rẹ̀ lélẹ̀. Ẹni tó mọ̀ dáadáa ni. Ẹ tí understand? Ìdí nìyẹn tí mo fi sọ pé kẹ́ ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òtí o. Ẹni tí Tọ́ba Ìjayà mọ̀ dáadáa ni vulcanizer tó pé tó pọ́ táyà yẹn. Ó dẹ̀ ṣe pé bóyá ó tún táyà, bóyá ó ṣe kínní, ó kàn ṣe minor thing, bí ẹni pé kéèyàn bá yàn géèjì táyà, kéèyàn dẹ̀ fún ní 4,000 according to information tó pass fún wa. Ó fún ní ₦4,000 pé gbà bíi bonus ní táyà ìlú náà pọ́ táyà, bóyá 500 ẹyọ kan, ẹ̀hẹ́n, bóyá 500, wá pọ́ táyà méjì, bóyá 1,000. Ìyẹn wá kó 4,000 fún ẹ automatically. Kò sí first time tó máa bá Tọ́ba Ìjayà ṣiṣẹ́ nìyẹn. Kété tó sọ pé Tọ́ba Ìjayà kúrò lọ́dọ̀ rẹ̀, according to that information, ó ná sọ pé the voice note sí àwọn tí tó gbé iṣẹ́ fún, allegedly wípé àwọn tó gbéṣẹ́ fún pé hello, ẹni yìí ó ti kúrò lọ́dọ̀ òun báyìí báyìí. Èèyàn máa le, àwọn èèyàn máa burú. Ẹ mú wọlé àlọ́ gbọ́dọ̀ lẹ́nu àwọn tó tún close wọn Tọ́ba Ìjayà o. Ẹ tí understand? Because èmi máa ń try láti mú fact wá so that abájọ gbọ́, àwọn àjọ reason ẹ̀, màá wá analyse video yẹn papọ̀ fún yín. Kò mọ̀ pé wrong place ló ṣe voice note sí. Ẹ ló ti lọ bí 20 minutes kó tó padà wá notice pé ah.
Àwọn eléyìí ò reply sóhun padà. Ó wá wo nọ́mbà yẹn dáadáa, wá rí ọ̀rọ̀ nkíní lélẹ̀, ó wá tuntun voice note yẹn ṣe padà sí àwọn tó gbéṣẹ́ gangan fún. According to information, allegedly, wọ́n sọ pé ₦1 million náà fún guy yẹn, ìyẹn vulcanizer. Òsì ní máa ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàmú, allegedly, ẹ ti understand. Òsì pọ̀, òsì pọ̀ nù ìlú ìkan. Ìwà ìkànnì, wickedness là ń pè kíní yẹn, wickedness ní. Èló ní ₦1 million? Èló ní ₦1 million? At the end of the day, àwọn tó wá gbọ́ ní vicinities pé sọ pé àní ẹnìyẹn ti kúrò níbí báyìí, tó wá gbọ́ pé wọ́n mọ̀ yìnbọn fún Tọ́ba Ìjayà, wọ́n gbà á lẹ́ni tó gbé mọ́tò kúrò níbí báyìí láìpẹ́ yìí, automatically voice note ọ̀rọ̀ táwọn èyí dọ́gbọ́n sọ, a jẹ́ pé òun gangan ló ń consult àwọn tó lọ ṣiṣẹ́ yẹn. Òun làwọn yẹn wá ta àwọn ọlọ́pàá lólobó. Orí àwọn ọlọ́pàá yìí ò ní dàrú, àwọn náà tètè switch into action. Presently, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ pé wà lórí case yẹn. Àkọ́kọ́ sọ pé kudos to Lagos State Police Command. Wọ́n try bẹ́ẹ̀ because wọ́n sọ pé immediately náà switch into action. Ọjọ́ kejì náà sọ pé lọ gbé bọ̀bọ̀ yẹn, because ẹ mọ̀ pé wọ́n kọ́kọ́ rush ẹ̀ lọ sí hospital lálẹ́ yẹn. Ànígbà tán máa rush ẹ̀ lọ hospital, wọ́n sá try láti treat ẹ̀ somehow, bọ̀ ẹ̀pa ògbóró mọ́, because tí n bá sọ pé kí n analyse video yẹn fún yín dáadáa, ẹ máa rí pé ìbọn tán yìn fún Tọ́ba Ìjayà kò kí ń ṣe ordinary ìbọn pẹ̀lú bá a ṣe ń wo yẹn, torí Tọ́ba Ìjayà tí according to bá ṣe analyse ọ̀rọ̀ yẹn fún mi, àjọ lọ gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹni tọ́rọ̀ kan ń jẹ́ kó yé mi pé Tọ́ba Ìjayà gan kì í ṣèyàn kékeré. Ẹni Tọ́ba Ìjayà gan kì í mú ẹran bí òrẹ́ kọ. Wọ́n ní man tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gan is a man on his own. So ìbọn tán yìn fún Tọ́ba Ìjayà yẹn, tá a bá máa wò dáadáa, kò ń ṣe ìbọn lásán. In fact, and according to information sàn jẹ́ pé wá pé àwọn tó mú pass man yẹn sílẹ̀ kò kí ń ṣe àwọn tó jìnnà sí rárá. Àwọn tó close mọ́ dáadáa ni, àwọn tó close mọ́ Tọ́ba Ìjayà dáadáa, tí wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tó máa ń rìn sí, tán mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tó máa ń jẹ sí, tán mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tó farapamọ́ sí. Ó ti ń yẹ yín, á mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tó farapamọ́ sí, á mọ ọ̀pọ̀lọpọ̀ àìmọyémọyé àwọn tán ti kọ́kọ́ pass sílẹ̀ kó tó di pé máa yẹn wọ́n wá lórí pé kán fẹ́ shoot ẹ̀. Wọ́n ní shoot ẹyọ kan ló wá mú Tọ́ba Ìjayà balẹ̀, lẹ́ni tó jẹ́ pé ó ti fèsì ògùn fúnra lára rẹ̀. Ah, union lápè, ah, secretary Sego normally, as in, ó jẹ́ nǹkan tó ń bá everybody inú jẹ́, because apart pé máa yìí jẹ́ union ẹ̀, ó jẹ́ member union, ó jẹ́ nìkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rely lé lórí. Ó jẹ́ nìkan tó jẹ́ pé ìwà rẹ̀ dáa nínú ìlú. Ó jẹ́ nìkan tó jẹ́ pé tó bá rí èèyàn tó ṣubú báyìí, yóò gbé dìde, tí ò bá ṣe pé ẹ ní ẹ mọ̀ pé lẹ́nu iṣẹ́ ọ̀tọ̀, normal lifestyle èèyàn ọ̀tọ̀, ẹ tí understand. So àwọn kan jáde, ó sọ pé ah, ajẹgúnjẹran náà mú balẹ̀ báyẹn, how come? Báwo ló ṣe jẹ́? Wọ́n ẹ má jẹ́ kí n tí ì lọ jù. Máa ń ká jáde lórí ètò Free Right News, wọ́n yẹn interview rẹ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Tọ́ba Ìjayà. Ẹ̀yìn tèmi, ó gba ẹnu tán. Mo fẹ́ jẹ́ ká jọ lọ gbọ́rọ̀ yẹn kí wọ́n padà wá láti parí analysis yẹn, so that ọ̀rọ̀ mi yóò lè bá yé yín dáadáa. Ẹ má lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń fara tì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ way out wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ ká sá fún o. Bá jẹ́ pé inú ṣe é síbi igbá ni àbá rí àkekèé ejò paramọ́lẹ̀ nínú ẹlòmíì, most especially àwọn tá à ń close mọ́. Ṣé wàá rà àwọn tá à wá ń jìnnà sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló nínú tó dáa sí yẹn, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀? Ẹ wo, mo ń padà bọ̀ láti parí analysis yẹn. Ẹ jájọ lọ gbọ́rọ̀ báyìí náà.
Lẹ́nu bíi ọjọ́ mélòó kan, ayé àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lágbo union, ìyẹn tìlú Èkó, nípa tí olóògbé Tọ́ba Ajẹgúnjẹran, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é, ó ṣe dolóògbé. Àdẹ̀rí pé àwọn agbanipa ló pè wọ́n, ló pa wọ́n lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí a bá pàdé, òun la ṣe torí ẹ̀ pè é, gẹ́gẹ́ bí pé gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ pé nínú àwọn ọ̀gá àwọn union, ibẹ̀ náà lẹ́yìn náà wà tí ẹ ti ń ṣiṣẹ́. La ṣe bẹ̀rẹ̀ pé ǹjẹ́ kí lẹ lè sọ nípa arákùnrin tó dolóògbé tí wọ́n ń pè ní Tọ́ba Ajẹgúnjẹran yìí? Kí lẹ lè sọ náà?
Ah, ọmọ ṣe o. Ah, God. Ṣe rí ìbéèrè tẹ béèrè yìí, ah, kò yẹ kí n lè dáhùn, ṣùgbọ́n máa sọ díẹ̀. Ṣe rí Comrade Tọ́ba Ìjayà, ó ikú wọn dùn ọ̀pọ̀lọpọ̀ wa gidi gan. Kò sí bí èèyàn ṣe fẹ́ wà nílé ayé, ó máa bad sáwọn kan, ó dẹ̀ máa good sáwọn kan. Èèyàn lè dá tán. But Comrade Tọ́ba jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó so nice kan, tó dẹ̀ jẹ́ wípé Alhaji Sego, state chairman, òun lè gbàgbé láyé. Ah, bí ikú yẹn ò lè dùn àwa tó àwọn, because nínú ọ̀rọ̀ tí state chairman máa sọ, ó jẹ́ ẹnìkan tó lóyà sí wọn, tó dẹ̀ lóòótọ́ gan, kíyàn tó lè máa fọwọ́ sọ̀yà lórí yàn pé "Ah, ẹni yìí, no, mo trust ẹ, èèyàn ni." Ṣùgbọ́n kò sẹ́ni tó rí ọlọ́jọ́ ṣe. Èmi believe kínní kan, àsìkò ló tó, àsìkò ló tó. People can proud báwọn pa á, torí kò ń ṣẹran rírọ̀, kò ń ṣẹran kékeré, kò ń sẹ́ni tí wọ́n lè gírí lójú oorun láṣọ pé kò pa. Ṣùgbọ́n tí kò bá máa pààyàn, á mú nǹkan kan dání. I believe àsìkò ló tó. Ṣe understand? Ẹ wo Professor Peller, Bí bàbá ṣe lágbára tó, àwọn tó rò pé àwọn pa, àsìkò ló tó. Àtẹni tó pààyàn, àtẹni tí wọ́n pa, ọjọ́ ọjọ́ kan gbogbo wa máa lọ jíyìn fún Èdùmàrè. Gbogbo wa máa lọ jíyìn. The last time táwọn fẹ́ pa Koko Zaria, ṣùgbọ́n kó wọn yọ, ẹlẹ́dàá wọn kó wọn yọ. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń ṣe bẹ́ẹ̀, normally Bíbélì lóun ò fòkú ẹlẹ́sẹ̀ àfi kó ronú pìwàdà. Mo gbàdúrà kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀, kó yí everybody lọ́kàn padà. Nínú port kan ṣoṣo ní Lagos State, kò ṣe nǹkan tó yẹ ká máa para wa bí ẹni pẹran. Gbogbo káwọn kan sọ pé àwọn union wọn ń para wọn, ń para wọn, kò ń sọ̀rọ̀ union lélẹ́yìí. No, ọ̀rọ̀ union kọ́, but ntẹ́lómi yóò mọ̀ nǹkan tó máa sọ. But very soon àṣírí máa tú lọ́rọ̀ àwọn ọlọ́pàá tí ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Mo dey trust Lagos State, wọ́n máa ṣe findings wọn, àṣírí máa tú, àṣírí máa tú. Ó tiẹ̀ ti ń tú ni, ó ti ń tú, because ikú Comrade Tọ́ba ó shock everybody wa. The last time tá a lọ sí state, ọlọ́rọ̀ kan tá a bá lọ, tó bá jẹ́ pé wọ́n sọ fún kejì mi pé ẹni ní tá a bá lọ yìí, ó yẹ kó lówó agbára fún wa, wàhálà kò ló. Ó kàn sọ fún wa pé àmọ́ nígbà ṣe nǹkan fún mi ẹ̀ ṣe tó wálé, ọ̀gá má bínú, a dey play along. Ṣàdédé lọ́kọ̀ pè mí pé à ṣé mo gbọ́ nǹkan báyìí? Mo ní láyé kò lè ṣẹlẹ̀, because a mọ̀ pé ní kọ́ta mi ní ìbọn tó ń ṣẹ̀ṣẹ̀ yín sí kọ́ nìyẹn. Ká tó wá sọ pé just only one bullet tó lè pa á láyé ló jẹ́ kí n sọ pé àsìkò ló tó, ikú Ọlọ́run ló dé. Ọlọ́kà gbọ́dọ̀ ṣe findings o normally, ṣùgbọ́n òun náà ń ṣe ń tá a lè kiri.
Thank you all for coming out.
Ṣùgbọ́n òun náà ń ṣe ń tá a lè kiri. Báyìí orúkọ ẹni Tọ́ba Àjàyà, gbogbo Mushin, respect. Kọ́nà kó jọ kó bá forí jókòó ọ̀run àwọn ẹbí wọn náà, kọ́nà bá ara wọn lẹ́kún. Ọlọ́run ló lè rèèyàn lẹ́kún irú ẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ràn mi sí gbogbo alágbára, kò sí kankan lórí ayé yìí o, nothing. One day, one day, bó ní kálukú wa náà ṣe máa lọ rè ní tá a bá ṣe lè la máa sọ. Yorùbá tó wà pòwe kan, wọ́n ní àràbà túnra mú, odò ń gbárèrè o, odò ń gbárèrè o. Àwọn kan bẹ wọn fẹ́ràn ẹ̀ ìkànnì o. Inú ẹ̀jẹ̀ wọn nìkan wà, inú ẹ̀jẹ̀ wọn nìkan wà. Báwa kan ṣe ń banújẹ́ lénìí pé Comrade Tọ́ba ti kú, bẹ́ẹ̀ làwọn tó ṣe yẹn jubilate pé they are succeed. Ẹ succeed o, Ọlọ́run máa táṣìírí yín o. Happy repent, please. Lagos State inú port kan ni kó ń kálukú fowó tákà, ó ní the best. Kó ṣe ká máa para wa bí ẹni pẹ̀ràn. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, gbogbo ẹ̀yin amòòkùnṣìkà, ẹ repent. Bíbélì lóhùn fẹ́ kó ẹlẹ́ṣà kó ronú padà. Ẹ má ṣe ká para wa mọ́. Ní tí lágbájá bá ṣe tó bá dùn, ẹ pé ọ̀tún, ẹ pé òsì. Màá dẹ̀ tún ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn olórí wa, àwọn ìjànkànjànkàn ní òṣèlú. Ẹ bá jọ ṣẹ́rí Lagos State yìí, ẹ bá wa pe àwọn alágbára bẹ̀, ẹ associate gbogbo wọn pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbọ́ pé ẹnìkankan mọ́. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ̀yin alágbára Lagos State, ẹ má jẹ́ ká para wa mọ́ torí tọlọ́run. Ẹ jẹ́ kí lè jáṣe mọ́ láàrin wa. Ẹ jọ̀ọ́ títorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó gbénú òkùnkùn tó ta fà sínú mọ́lẹ̀, àṣírí ó tú láṣẹ Èdùmàrè. Olùkú ìbò ṣe wáyé kó tó lè tán lára ọ̀gá wa tí ṣàmà Alhaji Sego, mi ò lè sọgbà tó lè tán lára wọn o, because kọ́ńpẹ́ tó bá jẹ́ nìkan tí wọ́n like gan jù, pé tí yẹn bá wá fẹ́ràn bá wá jáde láyé, mi ò mọ̀ bó ṣe lè rí. Kọ́lọ́n kó jọ kó bá rí àwọn náà lẹ́kùn. Kọ́lọ́mọ́jì ní iṣẹ́ National Union, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o. Gbogbo àwọn tó ń àtàṣe orúkọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ National Union, ẹ rọ́rọ̀ sọ ọ̀rọ̀ National Union kọ́ nìkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ló yé. Ṣùgbọ́n wá jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀, mo mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní dúró, wọn lè dúró, wọn lè dúró. Gbogbo kó tó pa Comrade Tọ́ba Ìjàyà, wọ́n máa wá oṣù àṣírí máa tú, àṣìṣe tí ń tó túbọ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan pẹ̀lú àwọn àlàyé tí bá wa ṣe lóní ráńpẹ́. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tí ẹ sọ kó tó ní pé bóyá mo mẹ́nu bà àwọn nǹkan yẹn, ó ní àwọn nǹkan tí a ti gbọ́ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé tó ti ṣẹlẹ̀ sí, tó yẹ pé a lè bẹ̀rẹ̀ sí ń dárúkọ, tó yẹ pé wọ́n ṣiṣẹ́ jù náà, tó yẹ pé ta kàn máa gbọ́n pé àwọn apanilọ́pa Wọ́n lọ pa wọ́n, wọ́n lọ pa wọ́n, lọ pa wọ́n, tó ń ṣe ìkíní, tó ń ṣe kejì, tó ń ṣe kẹta, tó ń ṣe kẹrin nídìí iṣẹ́ union náà ni láti gbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin wá sọ̀rọ̀, ẹ wá sọ pé kò ń ṣe nǹkan tó jọmọ́ union ni. Kí lẹ̀yin wá lérò pé ó fà á tó fi dé pé àwọn agbanipa lọ yìnbọn fún Comrade Tọ́ba Ìjayà?
Ẹ ṣe rí lórí point yẹn.
Bẹ́ẹ̀ni.
Ikú ò ní pààyàn kó má mú nǹkan kan dání sá. Ikú ò ní pààyàn kó má mú nǹkan kan dání. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń rò bẹ́ẹ̀ lélẹ́yìí, a mọ̀ pé nínú onímọ́tò, nínú National Union, some believe pé jàǹdùkú pọ̀ ń bẹ̀, but this time around, ọ̀rọ̀ union ti kọjá pé illiterate. No, no. Nowadays, ẹlòmíì tó school gan gbàdúrà kọ́ mọ́ wọn ṣiṣẹ́ union this time around, you understand? But either bí ni àbí he, kò sí nǹkan tó lọ láyé yìí, ó sì ń bọ̀. Ẹ̀sán náà ó máa ké, ó lè pẹ́, ó dẹ̀ lè yá, ìgbà tó máa jẹ́ làmọ́. But for me, I don't believe wípé inú union náà ti ń ṣiṣẹ́ yẹn. Mi believe bẹ́ẹ̀, no.
Ẹ gbàgbọ́?
Mi ò gbàgbọ́ rárá, mi ò gbàgbọ́ at all.
Ẹ bá sọ pé ẹ gbàgbọ́ ní pé ẹ gbàgbọ́ pé inú iṣẹ́ tí ẹjọ́ ń ṣe níbẹ̀ níṣẹ̀lẹ̀ burúkú ti wá. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ó ní àwọn kankan tí mo bá pàdé lórí ayélujára. Wọ́n sọ pé wọ́n ní kí òṣìkà máa rántí, torí pé tó bá mu jẹ, tó bá mu jẹ, tó bá mu jẹ, ìjọ kan bọ̀. Wọ́n ní tí bàbá náà ká kan sọmọ lọ́mọ mẹ́sàn-án tó kù àjẹtì Olúwa ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àwọn nǹkan tí mo bá pàdé. Wọ́n wá sọ pé oníkálukú ń pariwo wípé ah, wọ́n gbẹ̀mí Tọ́ba. Wọ́n ní ìjẹ́ ṣé a mọ̀ nǹkan tí Tọ́ba ti ṣe, pé ẹnikẹ́ni tí ó bá ṣe kíni, tó bá fi dà pààyàn, dandan ni wọ́n máa fi idà pa á, ní pé kí ló dé ta wá ń pariwo?
Ẹ olóòtú.
Gẹ́gẹ́ bí mo ṣe bá pàdé.
Ẹ ṣe. Ọmọ líle ò kì í jàre ẹjọ́. Ìbá mi yìí, ọmọ líle ò kì í jàre ẹjọ́. Mo rántí ìgbà kan ní ìlú mi tí ẹnìkan bá jà nísàlẹ̀ ọjà, wọ́n á lé mi ní ọ̀tọ̀dẹ̀lẹ́ tó jà, torí wọ́n pé it's a trouble maker kankan tó wà ń lù. Ọ̀tọ̀lẹ́ tó jà, èmi ni mo máa dárúkọ. Ṣé tí ẹni tó bá ti lórí òkìkí ti ní ni, ọmọ burúkú yàtọ̀ sápáyàn, apààyàn yàtọ̀ sọmọ burúkú. Ẹlòmíì lè wà tó jẹ́ pé ọmọ líle ni, ẹ understand? Kọ́ ló jà ń bí, ó fọyàn lẹ́nu bí, ó ṣe gbọ́ ṣàwọ̀, ó lè má lè padìyẹ. Ṣùgbọ́n àwọn kan bẹ, iṣẹ́ tá a fi rán wọn ni pé kílà, iṣẹ́ tá a fi rán wọn nìyẹn. Ó likely kó jẹ́ pé girlfriend lẹ́lòmíì máa jà sí, má lè fa assassin ló ń kúrò mbẹ́, á dẹ̀ mọ̀. Ó ti gbàgbé pé òun náà bí ọmọ, ó ti gbàgbé ìlà wa ń work. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń sọ káàkiri pé ẹ oyè náà ti pa ẹ, oyè náà ṣe kíní kan àbí kíní kan kíní kan, me, I don't believe. Ní tí mi ò bá rí, mi ò ń sọ. Lọ́wọ́ ẹnu ìgbà tí mo mọ̀ ọ́, inú mi máa ń dùn sí gan. Ọlọ́run lè dùn máa ń gbọ́. Mi ò mọ past tense ẹ̀, that is why mi ò lè sọ̀rọ̀ débẹ̀. Mi ò mọ̀ dákẹ́. Mo ti mọ past tense tó ti ṣe bí let's say like 20, 15 years ago, I can say it. But lẹ́nu ìgbà tí mo mọ̀, mi rí àṣẹ èèyàn burúkú tó lè dẹ́mi èèyàn légbodò. Ọlọ́run, torí ọwọ́ nǹkan tí a bá lọ sí state lọ́jọ́ yẹn, ó yẹ kó lu agbára. Ó kàn pé ìkejì mi, ò ní à mo dẹ̀ tọrọ nǹkan lọ́wọ́ yẹn ṣe fún mi. Máa sọ fún kejì mi, mo ní wa, ẹ jẹ́ ká gbójú o, torí ó yẹ kó lu ọwọ́ agbára ni. Kò sí nǹkan tó sọ fún state chairman tí ò ní ṣe fún délé yìí. Ó yá ẹ, nǹkan oníkálukú ló máa sọ tiẹ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ o. Ọmọ líle ò kì í jàre ẹjọ́ o. That is my point.
Ẹ ṣe, ẹ ṣe. Lẹ́yìn ìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àti rí olórí oko pátápátá tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, àwọn náà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí a bá pàdé. Wọ́n ní àwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́ wọn, ní pé wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á ṣe investigation, wọ́n á mọ àwọn tó ṣiṣẹ́ ibi. Ṣùgbọ́n ìbéèrè mi sí ni pé gẹ́gẹ́ bí pé ẹ súnmọ́ Comrade Tọ́ba, ẹ dẹ̀ jẹ́ ìkan nínú àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà ti ṣe sọ́nbí wa pé ní state chairman ẹ̀yin náà jọ ń lọ. Ǹjẹ́ ṣe rí èèyàn kan tó yẹ pé bóyá Comrade Tọ́ba àti èèyàn bóyá wọ́n jọ ń du ipò, àbí kẹ́ bóyá nǹkan kan ṣẹlẹ̀, àbí kẹ́ tẹ́yìn lè rò pé tí kò bá wá láti bíbá ó lè jẹ́, àbí ṣé ẹ rí nǹkan tó jọ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, mi ò rí ní tó jọ bẹ́ẹ̀ rárá. Kódà ó sì tó wà lọ́fíìsì, ó fẹ́ di nǹkí àwọn ọlọ́kadà láti ta ticket fún ọlọ́kadà. Ẹni tí Yorùbá dẹ̀ trust kò lè fi síbẹ̀. Mo rántí pé the last time tá a lọ sí state, lára àwọn tó wà ní state náà sọ pé ah, Ẹni tó tọ́, ẹni tó yẹ náà fi sí post yẹn o, which Comrade Tọ́ba pé ah, tó máa ní kó lọ sí station láti ṣètò ọlọ́pàá, ó wà capable láti ṣe. Ẹ̀rù ń bà láti wọ ẹni station kankan. Ẹ jọ, abẹ́ wọn náà ni. Ah, àwọn ọlọ́kadà, ẹ jọ, kí má pa wọn, ká má bàa jalè. Nínú state yẹn náà ni wọ́n, state office yẹn náà ti ń sọ pé ah, ẹni ó capable fún iṣẹ́ yìí, kọ́ rọra fílẹ̀ bẹ́ẹ̀. There is no argument tí èmi gbọ́ ò, mi ò gbọ́ argument kankan. Mi ò ní parọ́, tí n bá gbọ́ máa sọ. Kò sí argument kankan, but mo mọ̀ pé tó bá yá, tó bá pẹ́, òótọ́ ó máa fara hàn. Gbogbo yóò ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé iṣẹ́ yóò ṣe inú union. Wàláhì, kò kí n ṣe inú union. Mo fọlọ́n búra, kò ṣe inú union. Ká má mú ìpá mẹ́pọ̀n, ẹ̀pà yàtọ̀ sẹ́pọ̀n, ẹ ṣe inú union, but tó bá kó tó bá yá, àṣírí máa tú.
Ẹ ṣeun gan. Ẹ ti bá a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ sí Comrade Tọ́ba. Ọlọ́run bá kó bá ran àwọn àmì wọn lẹ́kún, àti ẹbí àti ará àti gbogbo àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀, kọ́ ló bá ràn wọ́n lẹ́kún.
Àmín.
Kí má ṣe irú ẹ̀ mọ́.
Àmín.
Bàbá.
It's alright. Ẹ̀rí pé lè ní agbára gbogbo ẹnu tán, ẹ̀yin tèmi. Feel Right News ló ṣe interview yẹn fún Koko Zaria. The video credit goes to Feel Right News. Àwọn náà ṣe interview fún wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ẹ̀rí pé lè ní agbára. Kí ni tẹ́yìn rò nípa gbòsì mẹ́rù yẹn? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Ẹ̀yin tèmi, ó ní agbára o. Number one, ẹ jẹ́ àjọ kọ́kọ́ analyse ọ̀rọ̀ tí Koko Zaria sọ bẹ́ẹ̀. Wọ́n ní ìjayà Tọ́ba, ìjayà ajégunjẹran. Ẹ gbọ́n tó sọ bẹ́ẹ̀ ni wọ́n ní akọ́tàmì náà pé bàbá yìí akọ́tàmì àti nǹkan tó lè pè yàn ní akọ́tàmì pé à wípé bullet ẹyọ kan, gbogbo alájọgbọ́n tó sọ, wọ́n ní bullet ẹyọ kan ló wá wọlé sí bàbá lára, ló wá gbẹ̀mí Tọ́ba Ìjayà, ìjayà fúnra ẹ̀. Wọ́n wá ní pé ikú tó bá máa ó nà ẹjọ́ máa yẹn, ẹni tó gbé ara tì, ẹni tó fi ara tì, ẹni tó farasin kò sí lọ́dọ̀, ó ti gbàbọ̀dé fún wọn. Ẹni tó fi ara sí kò sí lọ́dọ̀, ó ti gbàbọ̀dé fún wọn. Ká tó lè pèèyàn ní akọ́tàmì, ká tó lè pèèyàn ní ìjayà ajẹgunjẹran, á ti mọ̀ pé normally ẹni tí face a lot of battle kó tó di pé èèyàn ó gba irú àwọn oyè báyẹn. Á ti mọ̀ pé normally ẹni tí face a lot of challenges. So kò kí ń sèní, kò kí ń sànà, kò tí yẹ yín. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ jáde sí ló jẹ́ kí mi wá sọ pé ẹni tó súnmọ́ ìjayà ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn páàsì wọn sílẹ̀. Ẹ̀yẹn rí, wọ́n sọ pé àwọn ọlọ́pàá ti wà lórí ìwádìí yẹn gan, gẹ́gẹ́ bí bàbá Kọ́lá Olóòtú ṣe sọ síwájú. Ẹ mọ̀ pé náà làwọn náà confirm fún wa ń sìn pé àwọn ọlọ́pàá ti wà lórí case yẹn. In fact, ọwọ́ tiẹ̀ ti ń tẹ̀ wọ́n gan ni. Irú olórí burúkú tó ń sọ pé vulcanizer yẹn, ọwọ́ ti tẹ̀ yẹn tiẹ̀. Mo dẹ̀ wà ṣọ́ọ̀bù ńgbà tí ọwọ́ tọ́jú bá máa bà á, tọwọ́ tọ́jú bá máa dùn. Ẹ má worry, àwọn tó gbéṣẹ́ fún yóò jẹ́wọ́. Ẹ má worry, àwọn tó gbéṣẹ́ fún yóò jẹ́wọ́. Ẹ àwọn tó wá gbéṣẹ́ fáwọn yẹn náà, àwọn náà wà jẹ́wọ́. Arrest yànnàyànnà sáwọn èèyàn lára ní Lagos State. Ẹ yẹ máa wo fíìmù yẹn, ẹ máa wo fíìmù yẹn, kọ́lọ́ mọ́ fi hàn lẹ̀ fọ́tà mú. Ẹ tí understand ìdí tí mo fi ń sọ̀rọ̀ yẹn lákọ̀ọ́kọ́ nìyẹn pé ṣé rí gbogbo wa pátá, ẹni tá a bá ń fara tì, ẹni tá à ń sọ àṣírí wa fún, ẹ jẹ́ ká máa watch o. Àwọn èèyàn máa burú gan mọ̀ ni, àwọn èèyàn máa dájú, kò sí máa kí ẹ, máa kí ẹ tó bá fẹ́ dà wọ́n, they don't care. Àwọn èèyàn dájú débi pé as in tó bá rí pé ọmọ ìyá wọn lélẹ́yìí, tó bá ti involve, kò sí nǹkan tán lè ṣe, kò sí nǹkan tán lè ṣe. Ah, ó ṣe wá jẹ́ pé ìbọn ẹyọ kan lẹ́ni tán pè ní ìjàyà, ẹni tán pè ní akọ́tàmì, ẹni tán pè ní ajẹgúnjẹran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ bàbá yẹn, ká kọ́kọ́ wádìí wọn náà. Kò tí yé yín, àwọn tó súnmọ́ bàbá yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbàbọ̀dì fún màá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbàbọ̀dì fún màá yẹn. Àwọn tá a bá wò dáadáa, tá a bá sọ pé ká fojú inú wò, tá a bá sọ pé ká sọ nípa opinion tiwa, according to my own views, knowledge of views about this whole scenario, wọ́n ti rí lè ń dọdẹ máa yìí, kò sí lé ní, kò sí lánàá, wọ́n ti ń dọdẹ tipẹ́, wọ́n ti ń.